Èdè.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá. Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò. Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá. Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò. Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú. Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò. Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú. Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò. Ìmọ̀ràn òjọ́ labala kẹ́ni tó kún fún ọgbọ́n nú. Ẹ̀wọ̀n èdè ní ẹ jẹ́ a jọ wò. Ìròyìn àyíká, ìwòsàn kí la rí gbọ́ lágbègbè wa. Ẹ̀wọ̀n èdè ní ẹ jẹ́ a jọ wò. Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí ńlẹ̀. Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. A kí yín nílé lóko lájò lẹ́yìn odi níbikíbi láyèkáyè tí ẹnìkọ̀ọ̀kan yín wà tẹ̀ ti gbé láǹfààní àti lè máa wo ojúléeṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá ní ìlú Kòtọ̀nù. Ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa, Ẹwà Èdè, níbi tí àti láǹfààní àti lè máa fi oníranran àwọn ọ̀rọ̀ fi máa jomitoro ọ̀rọ̀ láàrin ara wa látàrí kí a lè máa tún oríṣiríṣi àwọn ìdílé ṣe. Ẹ̀yin lẹ́ńbẹ̀ wọn, gbogbo ẹ̀yin ti ìlú Àjàṣẹ́, gbogbo ẹ̀yin ti ìlú Kandi, ẹ̀yin ti Nìkì, ẹ̀yin ti Bani Kwara, ẹ̀yin ti ìlú Kútọ̀nù, gbogbo ẹ̀yin ti Káláví, báwo lẹ ṣe sí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nílẹ̀ Nàìjíríà, ẹ̀yin tí ó jẹ́ ìlú Togo lẹ́wà, ẹ̀yin ti Gabon, ẹ̀yin ti Congo, Pointe-Noire ní àbí Brazzaville, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ ní ìlú Abidjan tó fi máa Daloa lọ́hùn-ún àti Cameroon, gbogbo ẹ̀yin tìlú Ghana, gbogbo yín náà ni àná tí kí lọ́jọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń pè wá, tẹ́ ń dá sètò wa lóòrèkóòrè ní ìgbàkúùgbà, ìfẹ́ kan náà lẹ́ní sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi di pé gbogbo ẹ̀ ó fi ń yọ̀ǹtọ̀ mí bíi irú eléyìí. Ọlọ́run ọba Allah tí ẹ wá ń tìtorí rẹ̀ ṣe gbogbo ẹ̀ báyìí, òun ló lẹ̀san oore lọ́dọ̀, òun náà ni ó padà san gbogbo yín ní ẹ̀san olóore. Àtẹ̀yìn náà tẹ̀ ń gbọ́, àtàwa náà tá à ń mú wá, èmi àti gbogbo àwọn tí ń bẹ nílé agbára, àní wàràfà náà makana àléyà. Iwájú iwájú náà ni ọ̀pá ìbètì òun rẹ́ sí atarabẹ̀. Akí àwọn olùdásílẹ̀ ojúléeṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá, bàbá wa Abdulrazak Saif Saka Àríkọ́ṣe, àtàwọn àbúrò wọn gbogbo, Alhaji Yakubu ni, Alhaji Musa ni, gbogbo wọn ọmọ bàbá wa Seifu Saka Àríkọ́ṣe ni wọ́n ń ṣe. A kúrò lọ́dọ̀ tiwọn, adé ọ̀dọ̀ ọ̀gá wa, bàbá wa Dr. Abdulrahim Shitu Sani ti ìlú Ìsàkété, tí wọ́n jẹ́ àwọn ọmọ bàbá wa olóògbé bàbá Markaz Alhaji Shitu Sani, kí Ọlọ́wọ́n ọba kó jẹ́ kí ládàá rẹ̀ kó mọ̀ lọ bá àpapọ̀ gbogbo àwọn bàbá yìí tí wọ́n bí máa re, àwọn tí ń lò mà, àwọn ẹlòmíín ń lówó, ẹlòmíín sì ń lo ohun tọ́lọ́hún bùn ní mímà, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ àfi ń jagun sí ojú ọ̀nà tọ́lọ́hún ni. Orúkọ mi ẹ ti mà á bí ẹni mowó àdìyó ọmọ ilé ma jigi ẹgbà yìí láṣọkú bìrì Ọmọ Àdéṣíà, ẹni àní wọ́n ti ń kòtò tí ń bá wọn ṣèlú alọ́kọlọ́kọ̀rọ̀ ọ̀kọ̀tọ̀ pọ̀rú òde kòkò máa lè pèràpèrà àgùntàn rì dẹ̀ dẹ̀ lójú ọdẹ tí ọdẹ ò gbọdọ̀ ta lọ́fà. A bẹ̀rẹ̀ ètò tọjọ́ tòní ní wàràǹṣeṣà pẹ̀lú jíngújíngu ìmọ̀ràn òòjọ́.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́.
Tọmọ rẹ kò lè fún ọ nísinmi, tọmọ rẹ kò lè fún ọ nísinmi, tọmọ rẹ kò lè fún ọ nísinmi, tọmọ rẹ kò lè fún ọ nísinmi. Ọmọ tá a tọ́ òun ní wọlédè ni, èyí tá ò tọ́ ní ń ta lé ẹ̀ ní. Tọmọ rẹ kò lè fún ọ nísinmi. Bàbá, màmá, ẹ jẹ́ kí a tọ́ àwọn ọmọ wa dáadáa. Ẹsẹ̀ orin yìí, ohun tí ó ń kọ́ wa òun ni wípé ká gbìyànjú ká fún àwọn ọmọ ní ẹ̀kọ́ tó péye. Ẹ jẹ́ káwọn ọmọ wa kí wọ́n máa rí wa láwòkọ́ṣe ná, ká má joyè wípé ohun tí mò ń sọ fún ẹ lẹ́nu òun ni kó o máa gbọ́, ṣùgbọ́n ìwà mi má wò ó, má wò wá mi o, má wò pé bóyá mò ń mutí, má wò bóyá mò ń ṣe ṣìnà, àbí mò ń mu sìgá, àbí mò ń pa irọ́ tí wọ́n náà pàápàá ń rí i pé àwọn àsìkò kan wà tó jẹ́ wípé irọ́ ni máa ń di ọ̀ranyàn fún mi láti pa. Má wo gbogbo àwọn eléyìí o, kò dáa kíyàn parọ́ o, ṣùgbọ́n ìwọ náà ń kọ́. Ẹ jẹ́ kí a máa jẹ́ àwòkọ́ṣe rere fáwọn ọmọ. Tá a bá fẹ́ tọ́mọ, ó bẹ̀rẹ̀ látara ìwà táwa náà ń wù níwájú àwọn ọmọ. Tá a bá ní ká tọ́mọ, kọ́mọ fún wa nísinmi, pé ọmọ tá a bá tọ́, wàláhì yóò wọlé dè wá. Nígbà tó ọmọ bá gbẹ̀kọ́ ẹ̀kọ́ Ìsìláàmù tó pé tó yarantí, ó lọ ẹ bá papòdà, wàláhì yóò rọ́mọ rere tí yóò jókòó lẹ́yìn ẹ̀ tí ó sì máa gbẹ̀yìn tẹ́yìn ṣe. Ẹ̀yin náà wo àwọn bàbá wa yìí, Abdulrazak, ẹ wo àwọn bàbá wa Alhaji Musa, ẹ wo àwọn bàbá wa Alhaji Yakub àtàwọn ọmọ bàbá wọn lọ bẹ́ẹ̀. Ẹ wò wọ́n, ẹ wo gìgísẹ̀ bàbá wọn, ẹ wo ibi tó gbẹ́sẹ̀ lé. Ẹlòmíín lè ti torí pé wọ́n ń bẹ lọ́dọ̀ tòun, tó sì jẹ́ wípé ilé ijó ni yóò lọ dá sílẹ̀, bí apalọ̀ bìvẹ́ẹ̀tì ni yóò lọ dá sílẹ̀ nítorí kówó lè lékún. Ọlá pé bàbá wọn ó tọ́ wọn rè, wọ́n sì dúró gbẹ̀kọ́ rè. Àwa tá a jẹ́ ọ̀dọ́ tá a jọ máa lẹ́yìn àwọn bàbá wa, àwọn màmá wa, ẹ jẹ́ káwa náà ká fi sẹ́yìn àwọn bàbá yìí, torí wọ́n ń ṣe ìgbìyànjú wọn léyìí tí agbára wọn ká. Ẹ jẹ́ káwa náà má ti torí wípé ayé ti lu jára wọn lónìí, íńtánẹ́ẹ̀tì tá ń lò yìí, portable Android tá ń gbé lọ́wọ́, ó ti bayé jẹ́ débi pé a ó máa rí gbogbo nǹkan gẹ́gẹ́ bíi pé àṣà ni, gẹ́gẹ́ bíi pé tìgbàlódé ni, gẹ́gẹ́ bíi pé bó ṣe ń lọ nìyẹn. Ọ̀làjú ni, ọ̀làjú ló bayé jẹ́ o. Ẹ jẹ́ káwọn ọmọ náà, káwa náà ká kóra wa ní ìjánu, ká mọ̀ wípé gbogbo ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn máa ní ló gbọ́dọ̀ là. Ká jẹ́ ọmọ rere fáwọn òbí wa, ká sì fi ìṣẹ́yìn wá. Ọlọ́run ọba àlà yóò jẹ́ kí eléyìí tí a sọ yìí kó tó kó sì tún àlámàrí ọ̀pọ̀lọpọ̀ ìdílé ṣe. Kì í dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge o. Lọ́jọ́ tòní, àríjù báyìí lọ ní abala ìmọ̀ràn òjọ́. Àdàkán ayàgàrà àbòkù bòmíì lọ. Ẹ jẹ́ kí a gbọ́ kí ni àwọn àlùfáà wa ní fún wa ní ìwòsàn lẹ́yìn jíngújíngú ìwòsàn.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo wa látòkè délẹ̀, kí Ọlọ́run kí ó kí wa, kọ́lọ́run dúró tì wá. Àánú Ọlọ́run, ó yà jẹ́ǹjẹ́ tán látọ̀dọ̀ Ọlọ́run kí mo bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wa gbé. A bẹ̀ Ọlọ́run, gbogbo ohun tí ń jẹ́ àárẹ̀ lára èmi àti ẹ, kọ́lọ́run dáàbò kó bá wa yọ kúrò. Àìsàn ó kéré ó tóbi, kọ́lọ́run fi ṣàdánwò fún wa. Àmín. Now, gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè láì ní fa ọ̀rọ̀ gùn, ẹ béèrè nípa èyí tí à ń pè ní ẹ̀jẹ̀ ríru.
Báwo la ṣe ń mọ̀ pé a ní ẹ̀jẹ̀ ríru? Kí ni ewé tá a lè lò sí? Àkọ́kọ́ ni pé ẹ̀jẹ̀ ríru, n tí àwọn olóyìnbó ń pè bẹ́ẹ̀, òun náà ni tension. Ẹ̀jẹ̀ ríru yìí, tí ó bá ṣe èèyàn, abẹ́ kádàrá ní ń bẹ. Àmọ́ àwọn nǹkan kan wà tí Ọlọ́run máa ń lò tó jẹ́ n tó lè mú kó máa tètè ṣe èèyàn, òun náà ni pé téèyàn bá sanra lásanjù, ó lè mú kẹ́jẹ̀ ríru máa ṣe. Bákan náà, tó bá já sí pé èèyàn bá ti ń jẹ iyọ̀ lájẹjù, ó lè fà á kí ẹ̀jẹ̀ ríru máa ṣe. Ẹni tí ì ṣe sport dáadáa, ó lè fà á kẹ́jẹ̀ ríru máa ṣe. Bákan náà, ẹni tí bá ń mu sìgá gan, ẹ̀jẹ̀ ríru lè bẹ̀rẹ̀ sí máa ṣe. Nínú àwọn nǹkan tí èèyàn fi ń fa ẹ̀jẹ̀ ríru, òun náà ni kéèyàn máa mu sìgá. Kọ́lọ́run kó kó wa yọ ńbẹ̀. Now, kí làwọn àmì tá fi mọ̀ pé a ní ẹ̀jẹ̀ ríru? Èyí tí mo sọ wá lọ nípa pé àwọn nǹkan tí máa ń fa ẹ̀jẹ̀ ríru. Bákan náà, tí ó bá já sí pé nínú àwọn òbí èèyàn bá ní ẹ̀jẹ̀ ríru ńgbà míì, ó lè ní tààthír, ó lè ran ọmọ pàápàá, kọ́mọ pàápàá náà ní ẹ̀jẹ̀ ríru. Ó sì lè jẹ́ lábẹ́ kádàrá. Ó ti yé. Now, gbogbo ohun tá a sọ yìí, ó lè má fà á gan, kó jẹ́ pé lábẹ́ kádàrá o, Ọlọ́run kàkọ́ọ́lẹ̀ pé yóò ní ẹ̀jẹ̀ ríru, yóò sì ní. Now, kí ni nǹkan tí á fi mọ̀ pé a ti ní ẹ̀jẹ̀ ríru? Ara ẹ̀ náà ni pé ìfọ́rí ń bẹ ńbẹ̀. Ìfọ́rí ó jẹ́ àmì kan tí èèyàn fi ń mọ̀ pé èèyàn ti ní ẹ̀jẹ̀ ríru, ní ìfọ́rí tó ní agbára. Èyí tá a sì ń sọ, ìfọ́rí tá a sì ń sọ yìí, ó pín sọ́nà mélòó kan. Èyí tá a fi ń mọ ẹ̀jẹ̀ ríru, òun náà ni pé térí bá ń fọ́yàn ní apá òsì, lórí báyìí níbi apá òsì, térí bá ń fọ́yàn, tí bá ń fọ́yàn gan, ká mọ̀ pé àmì kan tí ń túmọ̀ pé ẹ̀jẹ̀ ríru ń bẹ lára onítọ̀hún òun ni. Térí bá wá ń fọ́yàn lápá ọ̀tún ńbí, ó túmọ̀ pé onítọ̀hún ó ní àìsàn ibà, èyí tá à ń pè ní palu. Tí orí bá ń fọ́yàn lórí báyìí, onítọ̀hún ó ṣiṣẹ́ wàhálà kan tó já sí pé ó nídìí kó ṣe kíni, kó sinmi, kó lọ sùn. Tó bá sùn, tó bá jí, kò nídìí kó lewé, insha Allah yóò gbádùn. Ó ti yé nísìnyí. Nínú àwọn nǹkan tí máa ń fa ẹ̀jẹ̀ ríru, nínú àwọn àmì tí a fi ń mọ̀ pé a ní ẹ̀jẹ̀ ríru, tí a pè, tí a sọ pé térí bá ń fọ́yàn ní apá òsì báyìí níbi orí, tíbẹ̀ bá ń fọ́yàn, tọ̀, inú àmì kan tó lágbára ni àmì yẹn. Tí àmì yẹn bá ti wà fún èèyàn, ẹ̀jẹ̀ ríru yẹn ti ní agbára ni. Nínú àwọn àmì tá a fi mọ̀ pé a tún ní ẹ̀jẹ̀ ríru, ká tó wá sọ ewé tá a fẹ́ lò sí, òun náà ni pé igbá àyà èèyàn ńgbà míì yóò máa ṣe gbò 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 gbò. Lẹ́yìn bẹ́ẹ̀, àbí kó já sí pé kéèyàn máa rí pé mímí náà kò tó ńgbà míì. Très difficile ni yóò máa, difficilement ni yóò máa fi mí. Àti mí náà yóò ní agbára gan. Bákan náà, àwọn nǹkan míì, ó lè má rí nǹkan jàyà, àmọ́ ẹ̀rù bẹ̀rẹ̀ sí máa bà á, tára ẹ̀ ó máa gbọ̀n. Nínú àwọn nǹkan tá a fi ń dá mọ̀ pé èèyàn ní ẹ̀jẹ̀ ríru òun ni. Bákan náà, a ti sọ tẹ́lẹ̀, àbí a ti mẹ́nubà lẹ́yìn, nínú àwọn nǹkan tá a tún lè fi mọ̀ pé ẹ̀jẹ̀ ríru wà, òun náà ni pé téèyàn bá gbọ́ nǹkan tó dún lójijì gbòò báyìí, ojú ẹ̀rù lè bà á, kára náà kó, àwọn system ara náà kó changer, kó má gbádùn ara ẹ̀ mọ́. Àmì téèyàn fi ń mọ̀ pé èèyàn ní ẹ̀jẹ̀ ríru nìyẹn. Tọ́yì, kí làwọn nǹkan tá a wá ń lò sí? N tá a máa ń lò sí ẹ̀jẹ̀ ríru, ó tó mélòó kan. Nínú àwọn nǹkan tọ́lọ́run máa ń lò ní sábàbí gan, tí máa ń ṣiṣẹ́ gan fún ẹ̀jẹ̀ ríru, òun náà ni ewé kan tá à ń pè ní ewé ìpín. Ewé ìpín, í máa ń wà bíi sandpaper báyìí, ara ẹ̀ máa ń wà kàṣàkàṣà báyìí. Ewé ìpín yìí, tíyàn bá wá a, ó já ewé yìí, ó ṣìn ín dáadáa. Ṣé ẹ rí àwọn ewé, kí èyí máa jẹ́ ẹ̀kọ́ fún wa. Àwọn ewé tí a bá fẹ́ máa lo ewé, ká gbìyànjú ká máa ṣìn ín dáadáa. Ká sì tún máa lo àwọn nǹkan kan tó jẹ́ pé a lè lò sí i tí ó pa àwọn kòkòrò tí ń bẹ lára ẹ̀, àwọn microbe tí ń bẹ ńbẹ̀, kó máa pa. Ṣé ẹ rí tá a bá já ewé, ó dára kó já sí pé ká mú vinaigre, Ká bù ú sínú omi, ká wá da ewé náà sí, ká ṣe vinaigre yẹn tá a bù sínú omi tá a fi ṣe ewé yẹn, yóò pa microbe tí ń bẹ ńbẹ̀. Kò bá sí vinaigre, tí èèyàn bá ní ọsàn wẹ́wẹ́, tó bá ní ọsàn wẹ́wẹ́, ọsàn òyìnbó, kó fún sínú omi, kó wá da ewé ìpín yẹn sí, kó da ewé sí, kó wá ṣe, yóò pa àwọn microbe tí ń bẹ ńbẹ̀. Bákan náà, tí ò bá sí ọsàn wẹ́wẹ́, tí èèyàn bá ní iyọ̀, kó bù sínú omi, kó kó ewé yẹn sí, kó fi ṣe, ó lè pa àwọn microbe tí ń bẹ ńbẹ̀. Ọlọ́run máa ń lo sábàbí. Ó dáa ká máa ṣe ewé dáadáa ká tó lò ó, torí pé èmi àti ẹ, tá a bá ń kọjá lọ, tá a bá rí ewé nítòsí, ọ̀kan ò kàn wá, á kàn ṣátọ́ sórí ẹ̀ ni. Ẹlòmíì ń ṣátọ́ sórí ewé tó já sí pé àárẹ̀ kan ń bẹ lára tiẹ̀ náà. Kò wá yẹ ká lọ já ewé yẹn kó jẹ́ pé a fẹ́ máa gbó direct tá a máa wá mú, bíi pé a fẹ́ máa fi àárẹ̀ fi kún àárẹ̀ ni. Tọ̀, torí bẹ́ẹ̀, ká lákìyèsí. Ṣe rí ewé ìpín yìí, tí a bá já, á ṣìn dáadáa. Omi tá a fẹ́ fi ṣìn kó jẹ́ pé omi tó mọ́. Tá a bá wá ṣe bíi trois fois àbí quatre fois bẹ́ẹ̀, omi tá a tó bù, ká fi àwọn nǹkan tí mo sọ yẹn sí, ká fi ṣe. Lẹ́yìn ká tó wá ṣe deux fois ìkẹyìn ká, lẹ́yìn ká ṣe wá dà sínú omi, ká gbó. Tá a bá gbó, ká sẹ́, kóńtọ̀hún kó mu kọ́ọ̀pù kan láàárọ̀, kọ́ọ̀pù kan lọ́sàn-án, kọ́ọ̀pù kan lálẹ́, kó wá ṣe test. Ṣe rí, tó bá mú fúnjọ́ kan ṣo, tó bá yẹ pé tension yẹn bá lọ 15 tẹ́lẹ̀, yóò já wá sí, yóò wá padà sí 14 àbí 13. Tó bá fi á mú níjọ́ kejì, yóò rí pé yóò ti wà normal pẹ̀lú àánú Ọlọ́run. Tọ́yì, nínú àwọn nǹkan tọ́lọ́run tó máa ń lò sábàbí fún àìsàn ẹ̀jẹ̀ ríru yìí, tension, òun ni pé kíyẹn wá graine de moringa, ewé moringa, àwa tó mọ̀ pé ní ewé ẹ̀kẹ́yìnbó, àwọn kan lọ́dọ̀ àwọn Yorùbá wọ́n tó mọ̀ pé ní ewé agùnmánìyè. Ṣé rí graine yẹn, èso moringa yìí, téèyàn bá jẹ bíi mẹ́ta, kò sí bí ẹ̀jẹ̀ ríru yẹn ṣe lè ní agbára tó, pẹ̀lú àánú Ọlọ́run, àsìkò tó bá jẹ mẹ́ta, láàárín ìṣẹ́jú mélòó kan síra wọn, yóò rí pé yóò wà réglé. Ó ti yé nísìnyí, yóò padà sípò, ẹ̀jẹ̀ ríru yẹn yóò wálẹ̀, yóò dúró láyé ibi tó yẹ kó dúró. Kódà àǹfààní tí èso mọ̀ríngà yìí ní, òun ni pé òun máa ń réglé ẹ̀ ni. Tí ẹ̀jẹ̀ tó bá lọlẹ̀ jù, tension bá lọlẹ̀ jù, yóò dá wá sí normal, yóò gbé wá sí normal. Tó bá lọ òkè jù, yóò gbé wá sí normal. Ọlọ́run máa ń lo sábàbí púpọ̀ gan. Èyí kó tún jẹ́ àǹfààní. Ṣé ẹ rí, tí tension bá lọlẹ̀, nínú nǹkan tá a tó máa ń lò fún ni pé ká wá ẹyin adìẹ ìbílẹ̀ funfun, ẹyin adìẹ ìbílẹ̀ yẹn, ẹgbẹ́ funfun ni wọ́n wà. Ẹyin adìẹ ìbílẹ̀ bíi mẹ́ta láwà lásèé dáadáa, yóò jiná. Á wá bó èpò kúrò lára ẹ̀, á jẹ gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Tá a bá jẹ tán, á wá mu Pepsi àbí Sprite, ó ti yé, àbí Sikiriri, ká mú sórí ẹ̀. Tá a bá ti mú sórí ẹ̀, inshallah, kò sí bí tension ṣe lọlẹ̀ tó, bí idhnillahi ta'ala, yóò padà wá sí normal, inshallah ta'ala. Tó ìlú náà, àwọn nǹkan tí ìwọ̀n tá a máa ń lò fún ẹ̀jẹ̀ ríru wo la sọ yìí. Kí Ọlọ́run kí ó fún èmi àti ẹ ní àlàáfíà tí ó péye.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Alhamdulillahi rabbil alamin. Jazakumullahu khairan, Sheikh. Ẹ ṣeun, ẹ kú iṣẹ́ Olúwa. Ọlọ́run Ọba yóò jẹ́ kí gbogbo wa kábà níbi tí ó ti gbé léèrè. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń bẹ̀ lé, àdúrà wa fún gbogbo wa òun náà ni wípé kí Ọlọ́run Ọba má jẹ́ kí a rí ohun tí yóò jù wá lọ, ká má rí àìsàn tinú ẹ̀jẹ̀, tinú ara àti oríkèéríkèé gbogbo ohun tí ó jẹ́ iṣan ara. Àmójú ẹ̀rọ mi Yuslov, àwọn ni wọ́n wà ní ẹ̀yìn lọ́hùn-ún. Ìyáàfin Ganiat Alassane ni wọ́n wà nídìí kámẹ́rà ẹ̀rọ ayàwòrán. Abdulmalik Emelka níbẹ̀ ní orí ẹ̀rọ níbi tí ẹ ti láǹfààní àti lè máa wò wá lórí sátẹlítà.
Àbí lórí YouTube gẹ́gẹ́ bí a ti ṣe ń ṣe lọ́wọ́ yìí. Ìyáàfin Rukayat Ibrahim, àwọn náà wọ́n ń yí lọ yí bọ̀, yí lọ yí bọ̀, wọ́n ń kún wọn lọ́wọ́ lórí kí gbogbo ẹ̀ kó lè máa ṣe é ṣe, kó máa jóná, kó máa júṣe. Nílé agodo níbí, orúkọ mi gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti ṣe máa, Àdìó Shakir Adéṣíyàn ni. Apàtẹ ìtẹ̀mákùtà ọ̀rọ̀ lọ́mọ èlé ti ń jẹ. Lónìí, a fẹ́ bẹ̀rẹ̀ ètò Ẹwà Èdè lábala ọgbọ́n àgbà. Ẹ wá nǹkan fìdílé àbí kí ẹ fi ìdílé nǹkan, torí ọ̀rọ̀ tí a tún gbé wá lọ́jọ́ tòní, ọ̀rọ̀ tó ṣe ní ní kàyéfì ni. Nǹkan ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, nǹkan ń ṣẹlẹ̀ ní dúníà. Ọlọ́run ọba Allah yóò máa kó èmi àti yín yọ. Fún àkíyèsí, fún àǹfààní gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá ní kẹ́ wà níwájú amóhùnmáwòrán yín ní wákàtí ọ̀wọ̀ yìí, òní yìí ọjọ́ ajé ni. Bẹ́yìn bá wá ń wò ó ní dédé alẹ́ ní ọjọ́ Sátidé, ó yẹ kẹ́ ẹ mọ̀ yàtọ̀ láàrin pé à ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ níjọ́ ajé ní dédé agogo 4:30 sí 5:30. Ìyàtọ̀ tí ń bẹ ń bẹ òun ni wípé tẹ́ ẹ bá fẹ́ pè wá, ọjọ́ ajé yẹn nìkan náà ni ẹ lè máa náǹfààní àti lè máa pè máa dá sétò. Ṣùgbọ́n tó bá ti ń di ọjọ́ Sátidé ní alẹ́ ní dédé nǹkan bíi agogo 9 alẹ́ ní, bẹ́ẹ̀ bá ń wo ètò yìí, ẹ rí wípé àwọn èèyàn ó máa pè, ṣùgbọ́n ẹ̀yin ò ní náǹfààní àti pè sí i, torí wípé eléyìí tá a ti ṣe kọjá lọ́jọ́ ajé òun náà ni wọ́n ń padà ṣàfihàn rẹ̀, tí olóyìnbó Faransé ń pè ní rediffusion, táwọn Gẹ̀ẹ́sì ń pè ní replay. Òun náà ni ohun tí wọ́n ń ṣe ní dédé àsìkò ní ọjọ́ Sátidé dédé agogo 9 alẹ́ gẹ́gẹ́ bí mo ti ṣe wí. Ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò ó lálẹ́ báyìí, ẹ lọ mọ̀ wípé gbogbo ọjọ́ ajé ní dédé agogo 4:30 ẹ láǹfààní àti dá sí ètò yìí. Ẹwà Èdè ní ètò náà lójúléṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá. Ẹ má yí kúrò ńbẹ̀, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Yuslov, bá mi gbé jingo-jingo ọgbọ́n àgbà sókè torí àwọn èèyàn ti ń bẹ́ ń kalẹ̀.
Àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n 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 àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe.
Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣe àwòṣe. Lónìí tí ń ṣe ọjọ́ ajé, ọjọ́ 2 oṣù kọkànlá, oṣù kẹsàn-án, ẹ má fi ṣèbínú. Lónìí tí ń ṣe ọjọ́ ajé, ọjọ́ 2 oṣù kẹsàn-án ọdún 2024 yìí, ohun tí a rí mú wá fúnra ara wa lọ́jọ́ tòní, arábìnrin yìí Fatima ní jẹ́, ọkọ rẹ̀ sì ń jẹ́ Kọ́sìm, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé wá. Wọ́n ní Kọ́sìm ní ọkọ yìí ń jẹ́, ìyàwó sì ń jẹ́ Fatima. Ìyàwó yìí ló gbọ́rọ̀ yìí wá, ó ní òun ò mọ ohun tó ṣe ọkọ tòun pẹ̀lú ìyá rẹ̀ ṣèjà. Ẹ máa ń gbọ́rọ̀ yìí lágbọ̀ọ́yé dáadáa. Fatima tó jẹ́ ìyàwó Kọ́sìm, ó mọ̀rọ̀ wá, ó lóun ò mọ ohun tó ṣe ọkọ tòun Kọ́sìm ṣèjà pẹ̀lú ìyá rẹ̀, ìyá Kọ́sìm. Wọ́n ti ń jà yìí, kódà wọn ò lè sálámà síra ara wọn kóun tó délé ọkọ, kóun tó bẹ̀rẹ̀ sí ní ṣàbíàmà. Ẹ rí i pé kàyéfì ńlá ni kí ọmọ máa yàn yá lódì, débi wípé ìyá wa, ọkọ wa bẹ̀rẹ̀ sí ní kọ̀ fún ìyàwó rẹ̀. Kọ́sìm ó wá ń kọ̀ fún Fatima láti ìgbà yẹn wá wípé òun ò fẹ́ rí kíkí rẹ̀, dípò pé àwa sọ wípé ó tún ń lọ Lọ fọṣọ, lọ lọta, lọ ṣe ń jẹ, àbí lọ wòyá nílé. Ó ní òun ò fẹ́ rí kíkí wípé kíyàwó tòun kó máa kíyà tòun, òun ò fẹ́. Ẹ̀yin náà wí ẹni kí ni ẹ sọ pé Allahu Akbar. Kọ́ máa kọ̀ fún ìyàwó rẹ̀ wípé òun ò fẹ́ ìbálòpọ̀ kan láàrin ìyàwó òun àti ìyá tòun. Ìyàwó yìí wá gbọ́rọ̀ wá, ó ní tòun ti bí ọkọ tòun ti ṣe kọ̀ wípé òun ò fẹ́ máa rí òun àti ìyá tòun nì. Òun máa ń yọ́ kẹ́lẹ̀ bọ́kọ bá ti lọ bíṣẹ́, ṣebí ìyá ọkọ òun ni, bóun ni òun ó ti ṣe máa wá yàn ìyá ọkọ òun lódì. Máa mú ìyàwó yìí, máa ń wá ìyá ọkọ náà lọ sílé. Ó ti wá ń bá bọ̀ bẹ́ẹ̀, ọdún mà ti ta sí i. Ẹ̀rí ọkàn wa ń gbà á jẹ́, ẹ̀rí ọkàn ń bàjà lórí wípé ǹjẹ́ Alukur'ani tó kọ́ wa wípé àrìjálù qawwamuna 'ala an-nisa ba'da al-isti'azat wal basmala, wípé ọkọ òun náà ní aláṣẹ lórí aya, ká sì máa gbìyànjú ká máa tẹ̀lé àṣẹ tí gbogbo àwọn ọkọ wa bá ti pa fún wa. Ìyàwó yìí, ọ̀rọ̀ yẹn wá ń kọ́ lóminú débi wípé ó mọ̀rọ̀ yẹn wá fún wa ní Sunna TV Yorùbá. Ó ní ǹjẹ́ bóun bá tún tẹ̀síwájú níbi máa lọ bẹ ìyá yìí wò, débi wípé ọkọ òun wá lọ gbọ́ wípé ohun tóun kọ̀ fóun nì, òun tún wá ń ṣe ní kọ̀rọ̀, wípé ǹjẹ́ ó dáa bẹ́ẹ̀, àbí kóun kúkú fẹ̀kàn gbọ́ ohun tí ọkọ òun sọ, kóun rọra jókòó níbi tí wọ́n fòun sí. Ẹ̀yin èèyàn wa tẹ̀ jẹ́ ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń bẹ ní iwájú àmóhùnmáwòrán yín ní dédé àsìkò yìí, ọ̀rọ̀ yìí tá a bá gbé wá, ẹ̀yin náà là ń gbé wá bá, ẹ̀yin náà lẹ́ ń bá wa tan ìmọ́lẹ̀ sí pẹ̀lú ọgbọ́n orí yín àti àríwòye yín lọ́kọ̀ọ̀kan. Ojú òpó wa yóò ṣí sílẹ̀ báyìí: 56 44 39 71, 56443971 náà lójú òpó kan ṣoṣo tí à ń bá wọlé lórí ètò Ẹwà Èdè lábala ọgbọ́n àgbà. +229 náà ní kóòdù tí ẹ̀yin tí ẹ wà nílẹ̀ òkèèrè, Ghana ní, Congo ní, Nigeria ní, Nàìjíríà, Abidjan àbí Togo, Niger, Mali, Cameroon, gbogbo ibikíbi tí ẹ bá wà, Guinea ní, bóyá Guinea Equato àbí Bissau, +229. Àti ní ẹnìkíní ní ojú okùn náà. Asalaamu alaykum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Kí ni orúkọ yín?
Abdulkawi Tijani.
Abdulkini?
Abdulkawi.
Abdulkawi Tijani.
Tijani. Bẹ́ẹ̀ni.
Naam.
Ẹ kú ètò, Ọlọ́run wa.
Amiina ya Rab. Àti bọ́lẹ̀ tí ń pè wá, Aláàjì?
Àti Àpápá.
Láti Àpápá.
Ìgbéyà.
Sẹ́gbéyà nílùú Kútọ̀nù. Naam.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ nìyẹn o.
Nàmí tèmi rí sí nípa ọmọdé tèmi pé ìyàwó náà tó máa ń dẹ́sẹ̀ láti máa lọ sọ́dọ̀ ìyàwó náà.
Kọ́ má ṣe kí ni?
Kó má dẹ́sẹ̀ kó máa lọ sọ́dọ̀ ìyàwó náà. Ṣé àtìgbà tí ìyàwó náà sáà lára ìyàwó náà sáà ṣèṣe pé kó máa wà tó ìyàwó náà sáà gbégbèsè pé àkùsọ kò fara ní.
Rárá, ìyá ọkọ ò gbégbèsè kan, kò tiẹ̀ fi hàn pé ìjà ń bẹ láàrin ọmọ mi, ó wá ń dojú ìjà yẹn kọ ìyàwó ọmọ, kò sí yẹn.
Ìyàwó náà kó má sọ̀rọ̀ kan fún ìyàwó ọkọ náà.
Àbí?
Pé òun máa ń pè jáwà láàrin wọn, kó má ṣe pé ìyàwó kó má ṣe pé òun máa ń pè jáwà láàrin àwọn méjì.
Ọ̀dà.
Ó pẹ́ bóyá ìyá náà sọ̀rọ̀ àtúbọ̀ àṣírí náà fún ìyàwó náà.
Ọ̀dà.
Gbogbo tí ìyàwó náà bá ń ṣe láti yàrá wa sọ pé ha ṣé sùnmọ́tò ọkọ ẹbí kò ní adípẹ́lẹ̀ báyìí báyìí báyìí. Ẹ̀ǹjẹ́ bí kìmọ̀ sí mi nìyẹn.
Ọ̀dà, àgbọ́yé, ẹ ṣeun, ẹ bá wa kí gbogbo àwọn tí sẹ́gbẹ́yà.
Àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ sọ́dọ̀.
Naam, salamu alaikum. So àwọn bàbá wa yìí, Abdulkawi Tijani, Láti Àpápá Sẹ́gbẹ́yà nílùú Kútọ̀nù. Wọ́n ní kíyàwó yìí kó tẹ̀síwájú kó máa lọ. Bọ́kọ bá wá gbọ́ńkọ́ àbọ̀kọ bá wá kẹ́fírí, èyí náà máa wà ọkùnrin. Salamu alaikum fẹ̀ǹtì bẹ́ẹ̀.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ kú dédé àsìkò yìí o.
Dédé àsìkò yìí ni ẹ kú ètò.
Àwa nìyẹn, Ọlọ́run ló ní. Orúkọ yín?
Èmi ni tiyín Abdul Aziz Muhammad Al-Awwal láti ìlú Jugu.
Abdulaziz Muhammad Lawal.
Láti ìlú Jugu.
Láti ìlú Jugu.
Èmi náà fẹ́ dá sétò.
Naam.
Tẹ́rí ìgbà tí a bá fi kíkà. Àwọn àgbà ní ìgbà tí wọ́n bá a bá fi kíkà náà làó fi tẹ́.
Masha Allah.
Ẹ̀yìn ọmọbìnrin náà kó máa lọ bó ṣe ń lọ.
Àbí?
Ìtumọ̀ òwe mi ni pé kí ọba tẹ̀lé àṣẹ ọkọ nì. Kó mọ̀ pé ọmọ tí òun náà bí, wọ́n padà sọ fún òun náà, wọ́n padà sọ fún ọmọ náà pé kí ọmọ wa kí òun náà lọ́jọ́ iwájú.
Masha Allah.
Nípa bẹ́ẹ̀, nígbà tí òun jẹ́ ẹ̀foríjì mi tóun hùwà àṣetánì, òun ò tún gbọ́dọ̀ tẹ̀lé mọ́. Bẹ́ẹ̀ kí Ọlọ́run wí. Ó ní láta tẹ́lẹ̀ máa ló fi máa ṣe àtẹ̀lẹ́ hálì. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀jọ̀gbọ́n ní àwọn oníṣẹ́ra wí. Nípa bẹ́ẹ̀, ó sì wá àwọn èèyàn, ó wá àwọn èèyàn sí ọkọ rẹ̀ ni. Wọ́n bá ṣe àtúnṣe.
Ọ̀dà.
Wọ́n bá ṣàtúnṣe.
Wọ́n bá ṣàtúnṣe láàrin ìyá rẹ̀.
Láàrin ìyá
Ìyá pẹ̀lú ọmọ náà.
Nǹkan báyìí báyìí lọ. Tí ó fi gbogbo nǹkan báyìí báyìí lọ láàrin ìyá ọkọ òun àtọkọ òun. Kò sì bójú mu.
Bẹ́ẹ̀ni. Ó dà.
Ìgbà tí òun bá sọ bẹ́ẹ̀, tó sì gbé gbèsè tó dé ní Ọlọ́run ní irú ìyà tí yóò fi jẹ ọkọ nì kò ní fi jẹ.
Àbí?
Nítorí wípé òun ti ń ṣègbésẹ̀ tiẹ̀.
Ó dà.
Ọ̀dà o.
Àgbọ́yé.
Tó bá tó tún bẹ lórí òpó.
Ẹ ṣeun. Masalam. Àkí bàbá wa Abdulaziz Muhammad Awal láti ìlú Jugu ní Septentrion ní North ìlú Benin olómìnira. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ ní ìlú Jugu, ìlú Kandi, ìlú Malanville, ẹ̀yin tí ìlú Paraku, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní Bani Kwara, tẹ́ ń bẹ ní WhatsApp ńkó, àwọn tiwa ní WhatsApp ńkó, a kí gbogbo yín o. Ọlọ́run ọba yóò bá wa kí yín, yóò bá wa dúpẹ́ fún yín dáadáa. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń bẹ ní ìlú Savalu, ìlú Boyikon àti ìlú Kòtọ́nù bíi náà, gbogbo yín náà la kí. Salamu alaikum fẹ́ntì bẹ́ẹ̀.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Haji Muftau láti Dùmẹ̀.
Alhaj Muftau.
Láti Dùmẹ̀.
Láti
Dùmẹ̀.
Naam, láti ìlú Dùmẹ̀ ní Savalu lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni bàbá.
Naam, masha Allah.
Ẹ kó wájú.
Àwa nìyẹn o.
Àkí púpọ̀ o.
Ah, Ọlọ́run ní kákì.
Inshallah. Ìyàwó náà ẹ sọ pé kó ní sùúrù, kó ṣe máa ṣe bó ṣe ń ṣe pẹ̀lú ìyá ọkọ ẹ̀ lọ.
Masha Allah.
Tó bá ti pẹ́, tó bá yá, tó bá ṣe dáadáa fún ìyá ọkọ náà, yóò padà sọ̀rọ̀ yẹn fún.
Àbí?
Bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ máa bẹ ọkọ ẹ̀ nínú ilé lé aago tó yẹ ká bẹ̀ ẹ́ pé mo bẹ̀ ẹ́ ni, má lè mi. Ẹ yanjú wàhálà tó wà náà ní àti ìyá, ẹ yanjú ẹ̀.
Ọ̀dà. Ọ̀dà.
Inshallah.
Inshallah. Naam, salamu alaikum.
Alaikum salaam.
Ẹ bá wa kí gbogbo àwọn tí ìlú Savalu.
Inshallah, wọ́n gbọ́.
Wọ́n á gbọ́. Naam.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi ta'ala wa barakatuh. Alhaji Muftau láti Dùmẹ̀ Ní Savalu, akínyìn, ẹ ṣeun, ẹ kú ìmáa fi tọmọ ènìyàn ṣe, ìmáa fini sọ́kàn lóòrèkóòrè. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, gbogbo yín náà ni agbógo fún lágbẹ̀yìn fún lọ́jọ́ tòní o, torí láìsẹ́yìn kò sáwà. Ìyá Barikis Alhaji Muhammad Toyib láti ìlú Sakite, bàbá wa Alhaji Muhammad Yusuf Aminu láti Hunsukọ àti ìgboro yín, Alhaji Mustapha Ọ̀làwùyí láti Nàìjíríà, èyí náà wà ní ara àwọn tí wọ́n ń gbẹ́tò yìí dáadáa. Ọmọ ìyá wa Elema Mashkuri láti ìlú Ìsàkété ní Ìdígùn, àkìyìn. Ìyá wa Marufat Yusuf láti Paraku, ẹ̀yìn lẹ́ ń bẹ̀ wọn bóun ní gbogbo Paraku. Salamu alaikum fẹ́ni tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Salamu alaikum.
Alaikum salam, Sheikh. Báwo ni o? Ẹ kú dédé àsìkò yìí o.
Ọlá kan ní láti ìlú Congo.
Masha Allah.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ní o.
Ọlọ́run ní ká wọlé lónìí.
Bẹ́ẹ̀ ni, àdúrà yín náà ló ń gbà ní.
Àti ń gbìyànjú dípẹ́.
Àbí?
Ẹ sọ fún arábìnrin náà kó má lóun ní lọ́dọ̀ ya ọkọ tó wọn, kó má lọ.
Ah, tó bá wá dìjà ńkọ́? Bọ́kọ bá wá lọ kẹfírí tó wá lọ dìjà.
Kódà tí ìyá náà bá fẹ́ fọṣọ, kó má bá fọṣọ pàápàá.
Bọ́kọ bá wá lọ kà mọ́ bẹ́ẹ̀ ńkọ́, tó wá ti torí ẹ̀kọ́ ẹ̀wù jáde
Kó kà mọ́, tó bá ka mọ́ náà, àwọn èèyàn bá wa dá sí.
Ọ̀dà bẹ́ẹ̀.
Tó bá ka mọ́ náà ló fi dáa jù. Tó bá ka mọ́, ìyá ó fi ráyè parí láàrin ìyá àtọmọ.
Àbí?
Ẹ ìyá ó parí.
Ọ̀dà.
Parce que à ń gbọ́ lẹ́nu ẹ̀yìn àfáà náà wípé kò dáa kọ́mọ máa yan odi pẹ̀lú ìyá tó bí, ìyá tó gbé ẹ sínú kó ìdóṣù 9, ó wá ń bá ìyá yẹn di. Kí ni ìyá náà lè ṣe fún ẹ?
Wàláhì.
Kí ni nǹkan tí ìyá lè ṣe fún ẹ, ìyá tó ronú ẹ sínú?
Ó yà wá lẹ́nu.
Donc kí ìyàwó náà kó máa lọ, ìyàwó náà kó máa lọ, kó máa lọ, tàbí kó máa lọ, kọ́dà tí bá ń lọ, kó máa lọ pẹ̀lú ẹlẹ́rìí gan pàápàá, kó máa mú àwọn ọmọ dání tí bá ń lọ bẹ̀.
Ọ̀dà.
Ẹ kó máa lọ.
Ọ̀dà, àwọn tí wọ́n gbé ètò wá, àwọn náà wọ́n wà létí ìgbọ́ báyìí.
Kó máa lọ, kó máa lọ.
Ẹ ṣeun gan.
Ọkọ náà padà débi torí tó bá yá.
Inshallah.
Yóò padà ṣùgbọ́n fún yẹ.
Àbí?
Pé màmá mi, má bínú. Àti tí ò bá ṣe bẹ́ẹ̀, tí ò bá ṣe bẹ́ẹ̀, ìyà tí ń dóde láti kìá mọ̀ òun ni mò ń wò yìí.
Ọlọ́run kó yà wá yà. Naam, salamu alaikum.
Tó wa alaikum salam.
Ẹ bá wa kí gbogbo àwọn ti ìlú Congo, ọláìnú kan láti ìlú Congo ní Pointe Noire, akínyìn. Tó à ń ka àwọn èèyàn wa lọ. Alhaji Abdulrahim Hussein láti ìlú Kétu, ẹ̀yin lẹ́ ń bẹ̀ wọ́n akabadena. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Naam, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Elema Masipo láti ìlú Sakété.
Naam.
Kí n tètè bọ́ sí orí ètò náà tí mo á bọ́ mẹ́rin lọ sí yé dáadáa.
Àbí? Ẹ ọmọ ọkùnrin tó kọ̀ fún ìyàwó rẹ̀ wípé kó má máa lọ kí ìyá ọkọ ẹ̀ nítorí pé òun àti ìyá tiẹ̀ àwọn jọ ń jà náà níyàwó wa ń béèrè lọ́dọ̀ wa wípé bóun ṣe ń yán lọ kí ìyá nì, ǹjẹ́ ó dáa? Ǹjẹ́ òun fi ń tẹ̀lé àṣẹ ọkọ ni àbóun fi ń tẹ̀lé àṣẹ Ọlọ́run? Èwo ni kóun mú bẹ̀? Ṣé kóun máa yọ́ lọ, kóun máa lọ kí ìyá ọkọ ẹ̀?
kí ọkọ Ọkọ lórí kí ìyàwó tó wọ́n mọ̀ lọ kí aṣọ òun.
Bẹ́ẹ̀ ni.
Kò ìsọ̀dí tó dé kó fẹ́ tó fi kọ̀ fún.
Kò sọ o, kò sọ o. Kódà wọ́n ti ń yan dín ní kó tó di pé ìyàwó wá sílé ọkọ ni. Kì í fẹ́ rí ìyá rẹ̀ sójú rárá rárá.
Ọ̀gá.
Ó jòkè lọ, ó ga, ó jòkè lọ.
Yóò lọ mọ̀ sí kọ̀ fún ìyàwó tiẹ̀ pé ọmọ lọ kí ìyá mi.
Ah, ẹ̀yin náà.
Ọ̀kan wa ń bẹ̀ nìyẹn.
Bó ṣe ṣe wálé ìmọ̀ náà nù ni o.
Ọ̀gá tí àwọn èyí tó dáa ju ilé ẹni pé kọ́mọkọ́mọ yọ̀ lọ ẹ̀ kọjá ìtorí wàá mọ ẹgbọ́ kan.
Àbí?
Tó bá ṣe wàá mọ̀ tí wàá bí àròyé kan. Àbí kó sọ fẹ́ nìkan tí wọ́n àfẹ́ràn sọ fún ọkọ mi, ó ní pé kí wọ́n lọ kí ìlú. Ìtorí ẹ ọkọ náà fẹ́ wa máa òbí ọkọ náà fẹ́ o tàbí fẹ́lẹ́ ọkọ o.
Òbí ọkọ là ń fi la fi pé lọ́kọ. Tí ọ̀pá sì tọ́jú ẹ̀ tí tóbi dàgbà tó bẹ́ẹ̀, kò bá rí ọkọ ẹ̀ kó fẹ́.
Ọ̀dà, kí ni ìmọ̀ràn tẹ́yìn gba ìyàwó yẹn?
Ó mọ̀ lọ kí ìyá ọkọ ẹ̀ débi.
Kọ́ máa ṣe kí ni?
Òun ló wá àwòrán tó gbà tó fi tọwọ́ lọ́dọ̀ àwọn òbí ọkọ ẹ̀ pé ẹ bá mi yanjú kúkú láàrin ọkọ mi àti
ìyẹ́
ẹ̀ ló dàbí.
Ọ̀dà.
Ẹ ṣeun.
Naam, Ọlọ́run ló ṣe o. Ẹ bá wa kí gbogbo àwọn tìlú Ìsàkété ní Dégùn lọ́hùn-ún, ní Ìdágbàwó, gbogbo Ìtabalẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo ìsàlẹ̀ Èkó, àkí gbogbo yín o. Àkí yín títí dé Ìtajẹ̀bú, Ànábì Pàtẹ, títí fi wọ ìpínlẹ̀ lọ́hùn. Gbogbo yín tí ẹ jẹ́ olólùfẹ́ Sunna TV Yorùbá tẹ́ ẹ̀ lè ṣe kẹ́ má wọ àwọn ètò wa, gbogbo yín náà ní àkí o. Ẹ̀yin tìlú Òpòbẹ́, ìlú Kétu, gbogbo yín náà làkí. Ìlú kan tí ẹ wà ń bẹ̀ ní Màsẹ̀, Màsẹ̀, àwọn èèyàn wa ní Màsẹ̀, àwọn náà máa ń pètò yìí dáadáa. Gbogbo pèdèpọ̀ wẹ́nrí, gbogbo yín náà làkí. Àwọn láti pèdèpọ̀ tó fi mọ́nà Bọ̀yìkàn bẹ́ẹ̀, Zapota, káti ẹ̀ tó dé Zapota, á dé ìlú kan Agànlè, Kọ́vẹ̀, gbogbo àwọn abẹ yẹn títí mọ́ Bọ̀yìkàn, Àgbómẹ̀, Àbòmẹ̀, tó fi délùú Sáfẹ̀ náà, Dásà, àwọn èèyàn wa pọ̀ ńbẹ̀ dáadáa. Gbogbo yín náà ní akíní ọjọ́ tòní. Ǹjẹ́ ó bójú mu wípé kí ọmọ kó máa báyà rẹ̀ yànde? Èyí ń ení. Ẹlẹ́ẹ̀kejì, ǹjẹ́ ó bójú mu wípé kí ọmọ wa kọ̀ fún ìyàwó rẹ̀ wípé kó máa máa kí ìyá òun?
Alo.
Alo, salamu alaikum. Alaikum salam.
Àwa Adéṣíà Nadia ni.
Ẹ̀yin Adéṣíà Nadia.
Ẹ̀yin Adéṣíà Nadia.
Naam, Adéṣíà Nadia.
Bẹ́ẹ̀ni.
Ẹ pọ̀ tẹ́ ń jẹ́ bẹ́ẹ̀.
Àpọ̀tà wa ń bíbà yìí bẹ́ẹ̀ ni mo kọ́nà mọ́ pè yín.
Ọ̀dà. Láti bo lẹ ti ń pè wá? Láti bo lẹ ti ń pè wá?
Ìyàwó náà yóò máa ó gbọ́dọ̀ máa lọ ọ̀dọ̀ ìyàwó ìyá ọkọ ẹ̀, ó gbọ́dọ̀ máa lọ ṣiṣẹ́ fún, ó gbọ́dọ̀ ṣáláì máa lọ ṣiṣẹ́ fún, ó gbọ́dọ̀ kọ́ ṣètò ìyá ọkọ ẹ̀ ni.
Àbí?
Ẹ bẹ́ẹ̀.
Ọ̀dà, láti bo lẹ ti ń pè wá?
Láti Dòjí.
Láti Dòjí nílùú Àjàṣẹ́ ni. Ọ̀dà.
Ní Kàfú Gọ̀dọ̀sú mi.
Kàròfù Gọ̀dọ̀sú, àdúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá wa kí gbogbo àwọn tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Naam, salamu alaikum. Ah, wọ́n ní kíyàwó yìí kó máa lọ kí ìyá ọkọ rẹ̀, òun ló dáa o, kó sì máa lọ bá a gbégbá gbáwò, bá a ṣiṣẹ́, bá a fọṣọ. Ẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àlàáfíà fún yín o, salamu alaikum.
Wa alaikum salam, ẹ káàsán o.
Ẹ káàsán, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ọgbọ́n múmú ni láti Paraku.
Ọgbọ́n
Múmú ni láti Paraku.
Naam, Mumin láti Paraku. Ṣọmọ bíbí Sáfẹ́ ni yín?
Ọmọ bíbí Sáfẹ́ ni mí.
Naam, torí mo mọ àwọn bàbá wa Ọgbọ́n tí wọ́n ní Franco Arab nílùú Sáfẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àbúrò ọmọ ni mo pè é.
Naam, masha Allah. Ẹ bá wa kí gbogbo àwọn tìlú Paraku tó fi mọ́ Sáfẹ́. Ó dá ọ̀rọ̀ yẹn o, kí lẹ̀yin rí sí i?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ nìyẹn, kí lẹ rí sí i?
Ọ̀rọ̀ yẹn nísìnyí, ọ̀rọ̀ lákú ni.
Àbí?
Ẹ ọ̀rọ̀ lákú ni. Mo pàbẹ nísìnyí, mo gba ìyàwó ìyá rẹ̀ pé àwọn àgbàlagbà tó jẹ́ pé ní wọ́n ti parí ìjà náà láti ọmọ pẹ̀lú ìyá. Ìyá náà, àwọn ìyàwó náà pàápàá ti sáká nìyẹn. Ẹ ń gbọ́ mi.
Àgbọ́yé, àgbọ́yé, àgbọ́yé ni ò jẹ́ ń sùn.
Kò sí làákà èrò ọmọ ẹgbẹ́ ní òun náà pàápàá tóun bá bímọ, tọmọ bá yẹ òun lódì nígbà mọ́ òun. Nísìnyí báyìí ní wọ́n á jẹ́ pé ní ọkọ rẹ̀ ló wá yẹ ìyá rẹ̀ lédì. Kó tó torí àwọn àgbáríkà ọmọ rẹ̀ kó parí ìjà náà fún àwọn ọkọ ìyá pẹ̀lú ọkọ rẹ̀. Mo tí mo rí kò jù báwọn lọ.
Ọ̀dà.
Ẹ kú ètò.
Ọlọ́run ló lè tó.
Ọlọ́run kó bá tọ́jú ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Amina ya Rabb.
Ibú jẹ́ sẹ́fà kó tẹ́ ọmọ mi.
Ọ̀dà, ẹ bá wa kí gbogbo àwọn tí ìlú Paraku. Naam, salamu alaikum. Tó bẹ́ẹ̀ bá ti ń pè wá, ẹ gbìyànjú kí ó jẹ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá gbé lọ́wọ́ ní ọ̀rọ̀ náà ẹ máa gbọ́ gbàbẹ̀ direct ni. Bẹ́ẹ̀ bá lọ tan ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀, ẹ bá wa yí ohùn ẹ̀ sílẹ̀ díẹ̀. Tẹ́ bá rí wípé ẹ ti ń pè, ó sì ti ń dún, ó ti ń wọlé, tó bá ti ń wọlé gẹ́lẹ́, ẹ bá wa yí ohùn tẹlifíṣàn yín yẹn sílẹ̀, kó má di pé ohùn wa láti inú tẹlifíṣàn yóò tún máa padà wọnú fóònù yín, portable yín, tí yóò fi máa wá ní ohun tá à ń ṣe yìí lára. Ọlọ́run Ọba yóò fún ẹnìkọ̀ọ̀kan wa ṣe o. Ẹlòmíràn tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Salamu alaikum. Ah, ó ti ń di ẹlẹ́ẹ̀kejì tó ń wọlé tó ń jákùn. Pọ̀ mẹ́rin owó káàdì, Ọlọ́run ò ní fi wọ́n wá o. Tó bá sì wá jẹ́ wípé bàtìrì ló déchargé ni, ẹ dákun, ẹ bá wa plug ẹ̀ síná, ẹ tì í bọ̀ náà kí ó gba ṣáàjì dáadáa. Pọ̀ mẹ́rin yìí owó CFA, bí mo ṣe wí, Ọlọ́run ò ní fi wọ́n èmi àti yín. Bẹ́ẹ̀ bá rí wípé kò sí owó púpọ̀ lórí káàdì yín, lórí fóònù yín, ẹ lọ sórí WhatsApp, ẹ kọ nọ́mbà wa tẹ́ ń wò nísàlẹ̀ yìí, ẹ kọ síbẹ̀: +229 56 44 39 71, +229 56 44 39 71 nìní. Ẹ kọ sórí WhatsApp yín, kẹ́ ẹ pè wá direct lórí WhatsApp, ẹ rí i pé yóò wọlé ní. Salamu alaikum.
Alo, assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu. Orúkọ yín?
Naam, Ibrahim Tani Mamani.
Ah.
Tani Mamani.
Ọjọ́ mà ti tó mẹ́ta.
Bẹ́ẹ̀ ni, ọ̀kan pẹ̀lú olóòtú.
Ah, a ti gbúrò ara wa báyìí ti pẹ́ o. Ẹ dálẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, rárá, mi ì tẹ́lẹ̀.
Ó dà.
Ó tẹ̀mí díẹ̀ ni.
Ah, masha Allah, Ọlọ́run ó sọ agbára dọ̀tun.
Naam. Àmín.
Àjíǹde ara yóò máa jẹ́ o.
Àmín.
Ó dà, ibo ni bàbá wa Ibrahim Tani Mama wà ní dédé àsìkò yìí?
Naam, láti Aṣùpá ni mo wà.
Látàṣùpá ni. Ó dà, ọ̀rọ̀ òní yìí, bóun ló ṣe rí lọ́dọ̀ tí yín?
Naam. Ah, ọ̀rọ̀ yìí ó lágbára díẹ̀, olóòtú.
Àbí?
Ó lágbára. Ihun tí ò yé ọkùnrin yẹn ó pọ̀ ju ohun tó yé lọ.
Àbí ẹ ṣí àwò.
Tó bá mọ naam, tó bá mọ òbí ara ọmọ ni, ó bá mọ òbí ọmọ ni, kò ní jẹ́yàn yẹ́yẹ́ lódì. Torí kò sí yòówù bó ti ṣe lè jẹ́. Kò lẹ́tọ̀ọ́ láti, kò sí ohun tí ìyá lè ṣe fún àbí ohun tí ìyá lè sọ sí ló lára ti gbà sí ni. Torí ìyá ló bí òun náà.
Bẹ́ẹ̀ni.
Lòun náà fi ń dẹni tí ń fẹ́ yàwó.
Tó fi ń bímọ.
Tó bá sì ń wá àlùbáríkà fún ara rẹ̀, tó ń wá àlùbáríkà fún ara rẹ̀, fún wájú ọ̀la ẹ̀, ó gbọ́dọ̀ sáré lọ́ọ́ di ìyá yẹn lẹ́sẹ̀ mú ni, ó sì pẹ́ tẹkúntẹkún.
Torí àlìjánà ọmọ gìgísẹ̀ òbí ló wà.
Bẹ́ẹ̀ ni, olóògbé Ọlọ́run.
Naam.
Ó gbọ́dọ̀ lọ́ọ́ di ìyá yẹn lẹ́sẹ̀ mú ni.
Àbí?
Àyẹn kí ìlọsíwájú ẹ̀ kó lè bá mọ tó, kó lè bá tó Ṣe kínní, kó lè bá tó tẹ̀síwájú sí ni.
tẹ̀síwájú sí i.
Nítorí bẹ́ẹ̀, kò sí yòówù kó ṣe lè jẹ́, ìyàwó yẹn kò gbọ́dọ̀ dẹ́ṣẹ̀ níbi, kò gbọ́dọ̀ dẹ́ṣẹ̀ ní ọ̀dọ̀ ìyá yìí.
Ọ̀dà.
Ojoojúmọ́ ni kó fi máa débẹ̀.
Ojoojúmọ́.
Títí ìgbà tí ìjà yóò fi ní parí, gẹ́gẹ́ bí tàwọn aṣíwájú kan ti sọ. Kó tó di pé èmi náà mo wá ń pè ní.
Ọ̀dà.
Ọlọ́run sì wá kọ́ Ọlọ́run wọ ọlọ́kàn jù báyìí lọ.
Àmín.
Torí Ọlọ́run wọ ọlọ́kàn, torí tó bá ń gbọ́ gbogbo ohun tí lórí gbọ́dọ̀, tó bá ń gbọ́ bá ṣe ń pè pàpà lórí pé kankan náà ni gbogbo wa ń sọ, gbogbo wa sì máa ra wa.
Bẹ́ẹ̀ni.
Nítorí ẹ̀, Ọlọ́run kọ arákùnrin yẹn mọ́ ṣe.
Masha Allah.
Lágbọ́ Ọlọ́run ló sì gbowó, bó pẹ́ títí ló padà dúpẹ́ fún ìyàwó ẹ̀. Ó lè máa rí pé ìyàwó ń ṣe ohun tí ò da nísìnyí. Àmọ́ tó bá ọ̀rẹ́ yẹn bá níyàn ló padà dúpẹ́ lọ́wọ́ ìyàwó ẹ̀.
Ọ̀dà, àgbọ́yé, ẹ ṣeun.
Náà.
Ẹ bá wa kí gbogbo àwọn tí lo aṣùpá láfúránkú lọ́hùn-ún. Naam.
Naam, naam, ó dáa, gbogbo náà gbọ́.
Ọ̀dà, salamu alaikum.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Tó Gbogbo àwọn ọ̀rọ̀ náà, gbogbo ẹ̀ ló dojú kọbì kan náà. Ẹlòmíì tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Salamu alaikum. Orúkọ yín?
Hamza láti ìlú Ìdúmẹ̀.
Tálẹ́ pé?
Alhamza.
Hamza, Alhamza.
Naam, láti ìlú Ìdùmẹ̀.
Láti ìlú Ìdùmẹ̀, Hamza láti Ìdùmẹ̀.
Naam.
Ìdùmẹ̀ ní Savalu náà ni. Masha Allah, Ìdùmẹ̀ ní Savalu.
Inshallah.
Ọ̀dà, ọ̀rọ̀ nìyẹn o, kí lẹ rí sí?
Látara ọ̀rọ̀ tí ẹ sọ yẹn, ó ní pé ọmọ yẹn ò mọ̀ ní.
Kò mọ̀ ní.
Ẹ mọ̀ yí pé nínú Al-Qur'an Ọlọ́run sọ pé wa qada rabbuka alla ta'budu illa iyyahu.
Bẹ́ẹ̀ni, wa bil walidayni ihsana.
Imma yablughanna
indakal kibara.
Naam. Ó jẹ́ àṣìṣe ńlá ló jẹ́ fún ọmọ yẹn. Látara bẹ́ẹ̀, ìyàwó yẹn kó máa lọ nílé ìyá ọkọ ẹ̀ láti lọ bẹ ìyá ọkọ náà. Naam. Kó sì máa bẹ ọkọ ẹ̀ gan-an náà.
Ọ̀dà.
Ojoojúmọ́ ó yẹ kó máa lọ sí ìyá ọkọ ẹ̀ láti bẹ̀ ẹ́. Kó sì máa bẹ ọkọ ẹ̀ náà.
Àbí?
Pé bí ìjà náà tún parí láàrin àwọn méjèèjì, ládàá ló tún jẹ́ fún ìyàwó yẹn.
Ìyàwó náà. Àgbọ́yé, masha Allah. Ọ̀dà, ọ̀dà, inú wa dùn wípé àti ẹ̀rí yín ẹkún bàbá wa Muftau láti ìlú Dùmẹ̀ lọ́wọ́ lónìí, àrí Savalu méjì. Ẹ ṣeun, ẹ bá wa kí gbogbo àwọn tí ìlú Savalu.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín?
Salam.
Naam. Ó dáa, tó bá wá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ nìyẹn o. Ìyá wa tó gbọ́rọ̀ wá, wọ́n ní kí ẹ máa tẹ̀síwájú. Ẹlòmíràn ń bẹ ń bí, bóyá a tún gbọ́ nǹkan míì lẹ́nu wọn. Salamu alaikum. Alaikum salam.
Èmi Sùmọ́lá Sùlíyà ni láti Dòjì.
Sumaila Suliya láti Dòjì.
Ẹ sọ fún ìyàwó náà pé kó má dáṣẹ̀ níbẹ̀ o.
Àbí?
Kó má lọ́dọ̀ ìyá ọkọ náà dédé, ọkọ náà ní ẹ̀kọ́ rí.
Ìgbọ́. Astagfirullah. Ọkọ náà ní kí ni?
Ọkọ náà ní kò mọ nǹkan tí ń ṣe. Ṣé ìyẹn sáà lè mọ ìyá èèyàn, ìgbésẹ̀ èèyàn ló jẹ́, àlìjẹ́nà èèyàn ló jẹ́.
Ó dà, àgbọ́yé. Ó dà, ẹ ṣeun. Kó má dáṣẹ́ ńlẹ̀ ń bẹ́ẹ̀.
Kó má dáṣẹ̀ bẹ́ẹ̀ o.
Ó dà.
Tí ọkọ náà bá rí àgbésáyé àtọ̀.
Ó dà. Ó dà, ẹ ṣeun. Ẹ bá wa kí gbogbo àwọn tí Dòjì níbẹ̀ àti gbogbo ẹbí Sumaila ní ìlú Ìsàkété. A kí gbogbo àwọn ẹbí Adéṣíyà náà bákan náà. Gbogbo yìí tí ẹ wà níwájú ẹ̀rọ amóhùnmáwòrán yín ní wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo yín náà ní a kí. Bàbá wa Abdulaziz, bàbá Rọ́díà, a kí yín síbẹ̀. Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú àgbà, ẹ kú iṣẹ́ ilé. Pẹ̀lú ògo Ọlọ́run, a ò ní ṣe é tì, a ò sì ní ṣubú dànù. Inshallah bi kudratillahi ta'ala. Gbogbo akitiyan wa tá à ń ṣe nítorí kó lè dà, nítorí kẹ́bí lè tò yìí, Ọlọ́run ó kà kún òṣùwọ̀n iṣẹ́ olóore fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Àtẹ̀yin àti gbogbo àwọn àbúrò lẹ́yìn yín, àti gbogbo ẹ̀gbọ́n àtàbúrò àti àwọn ará, àti ìyàwó àtàwọn ọmọ, Ọlọ́run ọba wa jẹ́ kí eré ìta wí yìí kó rọ̀ máwọn náà, kí àrọ̀ Ọlọ́run kó rọ̀ mọ́. Ẹ wò ó, ẹ jẹ́ kí a tún tẹ̀síwájú, bóyá tá a bá tún rí èèyàn kan bíi méjì ká gbà á ká tó dágbére lórí ètò yìí. Gẹ́gẹ́ bí mo ti ṣe wí ní ìbẹ̀rẹ̀ ètò, mo ní gbogbo ọjọ́ Ajé náà ni ẹ ó máa láǹfààní àti máa wo ètò yìí. Bá a ti ṣe ń wò ó lórí tẹlifíṣàn wa, ẹ̀rọ amóhùnmáwòrán ni Yorùbá pè é. Bá a ṣe ń wò ó nì, a ó tún máa láǹfààní àti lè máa rí wò lórí portable wa, fóònù ní jẹ́ portable lédè Faransé, Android. Tẹ́ ẹ bá lọ sórí YouTube, ẹ kàn kọ Sunna TV Yorùbá lórí YouTube ni. Bẹ́ẹ̀ bá ti kọ síbẹ̀ Sunna TV Yorùbá officiel, tó bá jẹ́ déédéé aago tá à ń ṣètò lọ́wọ́ ni, ẹ ó máa rí wa gẹ́lẹ́ bá ti ṣe wà bí yìí lẹ́sẹ̀kẹsẹ̀.
Ní orí fóònù yín, tẹ́sí máa láǹfààní àti lè máa dá sí i lẹ́sẹ̀kẹsẹ̀ bí ètò náà bá ti ṣe ń lọ. Ǹjẹ́ fún àkíyèsí pàtàkì fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí ní alẹ́ ọjọ́ Sátidé, àti ṣe lálàyé fáwọn tí wọ́n ń tẹ̀lé wa níbẹ̀rẹ̀ ètò yìí wípé ẹ ò lè máa pè sórí ètò ní alẹ́ ní dédé agogo 9 ní, kò ní sẹ́ni tí yóò dá yín lóhùn, torí ètò tá à ń padà ṣàfihàn rẹ̀ ní ọjọ́ Sátidé lálẹ́ ní òun náà ní irú àwọn ètò báyìí tá a ti ṣe lọ́sàn-án ní dédé agogo 4:30 sí 5:30 ní ọjọ́ Ajé, Monday, lundi. Ẹ̀rí bí tó bá wá di ọjọ́ Sátidé, irú eléyìí tá à ń ṣe yìí, ẹ máa láǹfààní àti tún wò ní dédé agogo 9 alẹ́. Ó lè má bẹ̀rẹ̀ ní aago 9 gẹ́gẹ́, ṣùgbọ́n báago 9 bá ti lù, tó bá sì ti darí, ẹ rí wípé àǹfààní yóò wà fún yín láti tún gbogbo ohun tí a sọ níbí yìí, láti tún gbogbo ẹ̀ wò dáadáa, kí Ọlọ́run Ọba Allah kí ó má kọ̀ ọ́ fún ẹnìkọ̀ọ̀kan wa. Fún ìkéde pàtàkì fún gbogbo ẹ̀yin tí ẹ bá ní ọ̀kan èjì láti fi ran àwọn ètò Sunna TV lọ́wọ́, pàtàkì ètò Tàmá, ànídìí ẹ̀bùn níbẹ̀. Àwọn ẹ̀bùn tẹ́ ẹ bá fẹ́ fún wa, ẹ pè wá lórí nọ́mbà yìí kan náà. Bó bá sì jẹ́ wípé owó náà lè fẹ́ fi ṣọwọ́ ránṣẹ́ sí wa ní orí nọ́mbà yẹn kan ṣoṣo náà ni. Bẹ́ẹ̀ bá ti fi ránṣẹ́, ẹ lè wá pè wá àbí kẹ́ ẹ sọ sórí WhatsApp wípé o ẹ fi nǹkan báyìí báyìí ránṣẹ́, látàrí kó lè máa dúró nídúró ẹ̀bùn fún àwọn ọmọ wa lórí ètò Tàmá àbí àwọn ètò wa míì tá a tún ní tí yóò tún bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. Tẹ́ máa rí wípé àwọn ẹ̀bùn ni à ń kó káàkiri ìgboro, láàrin ìjà, níletò sí ìletò, níwájú ibiṣẹ́, à ń lọ káàkiri, a sì ń pín ẹ̀bùn fáwọn èèyàn lọ. Ìrànlọ́wọ́ yín òun náà ni à ń tọrọ, kí Ọlọ́run Ọba kó kàkún òṣùwọ̀n iṣẹ́ olóore fún wa. Tòní yìí kò ní jù báyìí lọ lọ́jọ́ tòní. Ẹ̀yin yẹn wá tẹ̀m̀bẹ̀ nílé, àkìyìn gbogbo yín láyèkáyè. Ọlọ́run Ọba Allah ó mọ èrò ọkàn yín, ó mọ èròǹgbà yín, ó sì mà níyàn yín lórí bẹ́ẹ̀ ti ṣe ń pe ètò yìí lóòrèkóòrè. Mi ò tiẹ̀ ní wá sọ wípé ètò yìí bẹ́ẹ̀ ti ṣe ń jókòó ti Sunna TV Yorùbá lóòrèkóòrè, Ọlọ́run Ọba yóò bá wa gba àdúrà yín. Atara bẹ̀ ya kí àwọn bàbá wa tí Ọlọ́run ní kí wọ́n ronú dáadáa ká sì gbé nǹkan báyìí kalẹ̀, Alhaji Abdulrasaq Sefu Saka Àríkọ́ṣe, bàbá wa Musa Sefu Saka Àríkọ́ṣe, bàbá wa Yakub Sefu Saka Àríkọ́ṣe, àtọ̀gá wa bàbá wa Dr. Abdulrahim Shitu Sani, àwọn bàbá wa kan náà tí wọ́n jẹ́ Abu Rifada, àwọn náà ni wọ́n bá wa ṣe ètò ìwòsàn. Ẹ má yí kúrò lórí Sunna TV Yorùbá. Èmi àti àwọn amójú ẹ̀rọ mi ní yàrá agbára lọ́hùn-ún à ń dágbére fún yín wípé ó di ọjọ́ Ajé tí ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ìlàlà àmà insha Allah. Ẹ máa yáṣẹ́ o. Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.